Láti play game. Jésù Olúwa wa. Ah, ẹ̀yin ọmọ ẹ mà ní supporter o. Ah, lágbára Ọlọ́run. Wọ́n support yín lẹ́nu, wọ́n ní padà lẹ́yìn yín o. Bí gbogbo wa ṣe sọ wípé backbone la fẹ́ jẹ́ fún yín, lágbára Ọlọ́run, backbone la ṣe. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ìyàwó bá mi gbé ọ̀pọ̀ ògùn yẹn dání, ọkọ bá mi gbé àgbọn dání. Ẹ jọ̀ọ́, gbogbo ẹbí, mo fẹ́ kí ẹ bá mi tẹjú mọ́ wọn dáadáa. Ṣe rí wípé ọkọ gbé àgbọn dání? Tó bá mi àgbọn yẹn, kí ló wà nínú ẹ̀? Omi. Ṣàmọ̀ ẹ́ kò sẹ́dá tó mọ bómi ṣe dénú àgbọn, abẹ́ni tó mọ̀ wà ṣọ́wà bí ẹ máa bá mi ṣe ládùúrà fún wípé bí àṣírí omi inú àgbọn ò ṣe kí n tú, ẹ láṣìírí ẹ ò ní tú, ẹ láṣìírí à máa bò ní. Mo ní àṣírí ẹ ò ní tú bó bá wọlá Muhammad, àṣírí ẹ ò ní tú bó bá wọlá Muhammad, àdúrà rẹ á sì máa gbà bó wọlá Ọlọ́run ọba, àdúrà rẹ á sì máa gbà bó wọlá. Ṣe bẹ́ẹ̀ rọ́pò ìbò tó ń mọ̀ gbé dání, kí ló wà lára ẹ̀? Ẹ̀gún wà lára ẹ̀. Àwọn Ìjẹ̀bú wa máa kọrin kan, wọ́n ní ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹwà ẹ̀gún lẹ̀ lára rẹ̀, ó lé lérí wọ́n. Àwa rẹ̀, àwa rúlé tọ́mọ̀ sí, kọ́rọ́ máa sì kú àwa dúpẹ́ yìí o, àwa máa sì kú ọkọ̀ àgbo. Ẹni lágbára Ọlọ́run, ọmọ máa kú nílé ẹ̀. Ẹni gbogbo ẹ̀gún tó wà lára ọ̀pọ̀ òyìnbó ìta bá rí ẹnikẹ́ni tó fẹ́ dúró bí èṣù, tó fẹ́ dúró bí ọ̀tá nínú ilé wọn, ẹlẹ́kùn yẹn máa gún wọn pa ni. Mo fẹ́ kí ẹ bá mi lọ́wọ́ ayọ̀ sáwọn méjèèjì. Ẹ lo àgbọn yẹn fi ṣe point of contact, kẹ́ fi ṣàdúrà fọ́kọ. Ẹ lo ọ̀pọ̀ òyìnbó yẹn kẹ́ fi ṣe point of contact fúnyàwó náà. Ẹ wo ọ̀pọ̀ òyìnbó yìí, ó ṣe wà yìí, tí a bá gbé sílẹ̀, ó ṣe kí ni? Ó rí ìdíjókòó, ẹ ló máa rí ìdíjókòó nílé ọkọ. Ẹ ná sí ní nípò ní sí nípò. Tẹ bá tún wo ọ̀pọ̀ òyìnbó, ẹ máa rí kó ládé lórí. Ẹni adé orí ò ní ṣíbọ́. Ẹni láàárín ọkọ àtìyàwó tí wọ́n sọ wípé, "Ah, bàbá, èmi ò ṣe ọkọ mọ́, ìwọ ni kò máa ṣèyàwó sí òbí kọ́ta." À ń rí sí i tó máa jẹ́ wípé ìyàwó ló di ọkọ ẹni tí wọn ò ní rí bẹ́ẹ̀. Ẹ bá máa ṣàdúrà tinútinú fún wọn, ẹ máa ṣe àdúrà tinútinú fún wọn. Bẹ́ẹ̀ ṣe wí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo ní bẹ́ẹ̀ tí wí ló máa